Ó jẹ́ èèyàn kan tó ń kọrin Kìrìsìtẹ́nì, ó dẹ̀ divert, which is not biblical. Yorùbá ní má fi kú yọ, kò sẹ́ni tí ò ní lọ. Wọ́n bá àwọn ẹbí ẹ̀ kédàrò. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ìjókòó, ẹ rí pé rí the end kẹ́ tó bẹ̀rẹ̀. Torí pé kí ni èèyàn lè rò pé torí gbogbo mistake kọ́ lèèyàn lè correct o, àmọ́ yẹ ẹ̀rọ tẹ́kùn ló pa ẹlòmíì.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Yorùbá ló sọ wípé ẹ mọ́ kú, ojú òpó dí erinwó. Ikú olórin ẹ̀mí ìlú mọ̀ọ́ká tó jẹ́ pé wọ́n ti fìgbà kan náà kọ àwọn orin kan tí ó yàtọ̀ díẹ̀ sórin ẹ̀mí tí wọ́n dágbére fáyé láìpẹ́ yìí, ó jẹ́ ohun tó gbomi lójú ẹni torí wọ́n sì kéré lọ́jọ́ orí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kólúwa kó dẹlẹ̀ fẹ́ni re ni. St Janet, wọ́n jáde kúrò lókè èèpẹ̀ yìí. Mo kí gbogbo àwọn tó jẹ́ mọ̀lẹ́bí, kọ́lọ́hun kó rọ̀ wọ́n lójú, kó tù wọ́n nínú. Tóbi Fásùgbà ló kọ mi. Mo láyọ̀ láti kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lásìkò yìí pé ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ ní Prophet Fẹ́mi Wahab pẹ̀lú mi láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tí ó ń gbọ́ wa tó wà káàkiri àgbáńlá ayé àti àwọn tí ẹjọ́ wà ní stúdíò. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa.
Àmín.
Gbogbo ogun kógun, gbogbo ogun kógun tọ́tà fi ń bá wa jà, ọ̀run adáná sun wọ́n. Gbogbo agbára tán ní orúkọ Jésù, iléeṣẹ́ bẹ̀yẹ̀kẹ́ kò ní wálẹ̀, òkè ìlẹ̀ máa máa lọ.
Àmín. Àmín. Àmín.
Àti ìwà tó nífẹ̀ẹ́ yín. Àmín ní orúkọ Jésù.
Ẹ ṣeun sà. Olórin kan wà tí wọ́n ń pè ní Saint Janet, Janet Ajílóre lórúkọ wọn. Wọ́n jáde kúrò láyé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn yìí. Ikú wọn sì rèé, ó dùn àwọn èèyàn jọjọ. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tán ń sunkún, tán sì ń kédàárò. Ṣùgbọ́n ìgbésí ayé wọn, ó ṣe pàtàkì ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, torí béèyàn kan bá wálé ayé, ó yẹ ká kẹ́kọ̀ọ́ látara ẹni tó wálé ayé yẹn. Saint Janet, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ṣáájú ètò yìí pé ǹjẹ́ wàá mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ ṣàlàyé pé ẹ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìwádìí tẹ́ ẹ ti wá ṣe, irú èèyàn wo lẹ̀yin mọ Saint Janet sí báyìí?
Ẹ ṣé, olótùú. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ láti ilẹ̀ wa, akọrin gospel song, just pé akọrin ẹ̀sìn.
Ẹ̀mí.
Kò ń ṣẹ̀mí. Orin ẹ̀sìn yàtọ̀ sórin ẹ̀mí.
Òkè, orin ẹ̀sìn yàtọ̀ sórin ẹ̀mí.
Ẹ̀sìn ọ̀tọ̀. Ó yàtọ̀ síra wọn.
Ah, kí wá yàtọ̀?
Orin ẹ̀mí ni pé orin tó ń tinú ẹ̀mí jáde, kò ń ṣe orin ẹ̀ pé orí mọ̀ báwo ṣe lè ṣàlàyé tó lè yé yín ná. Tá a bá ń sọ pé Christian song, orin táwọn prayer warrior máa ń kọ yàtọ̀ sí orin táwọn choir máa ń kọ ní church. Orin tí wọ́n máa sọ pé "Holy Ghost, release your fire, I'm going to battle", ṣé orin ẹ̀mí kọ́ nìyẹn? Àti orin sọ pé ẹ tètè máa bọ̀ o, àwọn dáná tètè máa bọ̀, ó yàtọ̀ síra wọn. Orin ìsìn ó yàtọ̀ sí orin ẹ̀mí. Orin tó ń pe iná wá ó yàtọ̀ síra wọn. Ní ìfẹ́ ká lọ síbẹ̀ because kò ń ṣàlàyé kan fẹ́ kẹ́ mọ̀ ni pé akọrin Kìrìsìtẹ́nì ni. Ìyá sọ pé orin ẹ̀mí, ìyá sọ pé orin ẹ̀mí ni pé Nígbà tí mo tá àti study ẹ̀ wàtẹ́ sọ fún mi, mo rí i pé ó jẹ́ èèyàn kan tó ń kọrin Kìrìsìtẹ́nì, ó dẹ̀ divert, which is not biblical. Torí pé ṣe rí alákọ̀ọ́kọ́ náà, Yorùbá ní má fi kú yọ̀, kò sẹ́ni tí ò ní lọ. Wọ́n bá àwọn ẹbí ẹ̀ kédàrò àtàwọn ará àtàwọn ọ̀rẹ́, Ọlọ́run á tù wọ́n lójú.
Àmín.
Gbogbo ohun tó fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín o.
Àti gbogbo àwọn ọmọ tó ọmọ ló bí ni, òbí ló wà ní, àbúrò ni, Ọlọ́run á rán aláàánú míì sí wọn tí á dúró fún ẹgẹ́ bí ẹni wọn tó lọ ní orúkọ Jésù, àmín.
Àmín.
Ṣe rí, àwọn nǹkan kan wà tó máa ń yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ àwa Kìrìsìtẹ́nì. Nígbà tí èèyàn sọ pé òun fi wọ́n ti bá mi sọ láìmọye ìgbà, ọkọ̀ máa ń wẹ lómi báyìí ni. Torí ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn, ìfún wọn ti gbà náà lámọ̀ràn yẹn rí. Tẹ bá fẹ́ ṣe nǹkan, ìjókòó, ẹ rí pé rí the end kẹ́ tó bẹ̀rẹ̀. Torí pé kí ni èèyàn lè rò pé torí gbogbo mistake kọ́ lèèyàn lè correct o. Àmọ́ yẹ ẹ̀rọ tẹ́kùn ló pa ẹlòmíì. Tó bá rò kó máa tètè yá tó lọ, tó bá rò kó máa pẹ́ tó lọ yá ńkọ́. Olórin ẹ̀mí ló ń kọ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ síwájú, ní ìfẹ́ ká lọ síbi yẹn fún argument fún yẹn. But lẹ́ẹ̀kan náà, ó yà bàrà, ṣé Ọlọ́run ò tó sìn mọ́ ni? Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé Ọlọ́run ò tó sìn mọ́ ni àbí báwo tó fi wá yàbàrà tó ń kọrin ayé, ó tún wá padà gé tó ń kọrin ẹ̀mí?
Àgbọ́yé.
Hello?
Mo ń gbọ́ yín, àgbọ́yé.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín yékéyéké ń bí.
So tẹ bá wò dáadáa, ìgbésẹ̀ yẹn wrong. Kò yàtọ̀ sígbà tí Jésù wà nínú àwẹ̀ 40 ọjọ́, tẹ́sù lọ bá a pé tó bá lè ṣe báyìí, tó bá lè sọ kí ní báyìí, òun á fún gbogbo àgbálá ayé, òun á ṣe, òun á mọ̀. Òun òwòyà tó ń jẹ òun gbà yẹn, ó mọ̀ pé Ọlọ́run tó sìn, ó dẹ̀ dúró tì. Ẹ̀kọ́ ni fún àwọn Kìrìsìtẹ́nì. Ṣe rò pé mi náà mo ṣe bẹ̀rẹ̀, mo rí báyìí, mo mọ tójú mi rí níbẹ̀rẹ̀ jọ, ṣùgbọ́n mo dúró ni. Torí àwọn kan àtẹ́pẹ́ gbọ́dọ̀ kọ́ là kọjá, gold náà máa là kọjá kó de olówó iyebíye. Ṣùgbọ́n àwọn tẹ́ pé ó ní Ọlọ́run ló pè é, torí gbogbo nǹkan tá bá ń ṣe, Ọlọ́run ló máa ń pèèyàn fún. Tọ́lọ́run bá ti pè é sí, you are on your own, because iṣẹ́ Ọlọ́run kò jẹ́ fọgbọ́n orí ṣe. Torí nǹkan méjì ni: òun bá physical jà, òun bá spiritual jà. Tó wá tẹ̀ pé physical yẹn sìn, ó lágbára láti jà yẹn, yóò wà connected tí inú ẹ̀mí nǹkan ọgbọ́n ló fẹ́ dá sí yẹn. So ìgbà tí mo rí story yẹn tẹ send ẹ̀ sí, tí mo lọ wò, mo kàn wò pé ah, nǹkan máa ń ṣe mi ò sí ẹ̀ gbórúkọ ìlú náírà tọ̀. Ṣùgbọ́n ní ti tèmi o, kò ń ṣe nǹkan tó dáa kí Christian máa gbẹ́rù gbèsè bẹ́ẹ̀, because kò sẹ́ni tó mọ ohun tó lè ṣẹlẹ̀ tó ń kílẹ̀ tó ṣú wàá ní màá repent padà. Ṣé o ló lẹ̀mí yẹn ni? So ó wrong. So tí mo lè sọ pẹ̀lú wọ̀nba ìgbà tí mo listen, tí mo wò dáadáa, tí mo kàn lè rí jot down nínú nǹkan yẹn nìyẹn. Ó wrong as a Christian.
Ó dáa. Ó dáa.
If you want to be for God, be for God.
Ok, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ẹ gbọ́ ẹ.
Bàbá ní á wo àwùjọ wa lágbàáyé lónìí, pàápàá ní Nàìjíríà of today, ohun tí ò ní ìtumọ̀ láráyé máa ń pọ́n. Ẹ wo irú ètò tá à ń ṣe báyìí láti kọ́yàn lẹ́kọ̀ọ́, láti kọ́gbọ́n. Oníwọ̀nba ibi tí máa ń sábà rìn mọ́. Ọlọ́run nìkan ló lè jí ó tún rìn kọjá ibi tí máa ń rìn dé. Sà, ibi tí mo máa ń bọ̀rọ̀ lọ leléyìí o, tó bá jẹ́ pé nǹkan jákujàku kan lèèyàn ń rán lórí ètò, kó má yà yín lẹ́nu wípé multi-millions of views lẹ́ẹ̀mọ́ rí mbẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ mọ̀ wò pé n tó bá máa tètè gbéyàn síta gbangba yẹn náà dáa kéèyàn tó wá padà sọ́dọ̀ Ọlọ́run?
Olóòtú, ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi dáadáa. Ìfún ìyá mi gan máa ń sọ, ó máa ń complain fún mi gbà míì. Táwọn kan bá fi bíi Nollywood movie tó bá ń wò ó, á rí i pé ah, òun wo kíní nǹkan bí kóun tó wò ó tán, bóyá ìdajì lówó ń bẹ̀, 3 million ti gun orí ẹ̀. Ah, báwo ló ṣe jẹ́? Ó dẹ̀ máa wo sermon ránṣẹ́ Ọlọ́run, ó lè jẹ́ 100 ní ìjọ kẹta, ó lè jẹ́ 120 pé ló máa wà ń bẹ̀. Ah, á máa sọ fún mi, màá sọ fún un pé wẹ́ ẹ̀ tí wọ́n sọ pé not everything that are glitter that are gold. Ṣe rí, ẹ bá máa bá Ọlọ́run rìn, olótùú, a ní sùúrù tó pọ̀ o. Ọlọ́run ò dàbí èèyàn.
Ṣe rí iṣẹ́ Ọlọ́run, ẹ lè jìyà fún 20. Ẹ wo story Jesus Christ. Nígbà tá a máa gbọ́ nípa age of 13 ni, ká tún gbọ́ again lọ́dọ̀ age of 30. Between that 17 years, mi ò ló wà ẹ mọ tójú ẹ rí. So bó ṣe rí nìyẹn. Ṣe rí tẹ́ ẹ̀ bá ń wò yẹ, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi òhó ṣùkùṣùkù dá wáíwáí ni wọ́n á tètè reign pẹ̀lú kinní yẹn, ṣùgbọ́n wọ́n tó pé slow and steady win the race. Wọ́n á sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run tó máa ń pè mí, èmi á complain, máa ní iṣẹ́ Ọlọ́run tó sìn, just that you need to double your hustle. Wọ́n á kí ni káwọn ṣe? Táyè bá yọ fún ẹ, wáṣẹ́ máa ṣe. Táyè ò bá yọ fún ẹ, wá business máa. Tí bá dẹ̀ pín ẹ kọ́, you can be a teacher. Iṣẹ́ Ọlọ́run, you can do, you can, o lè ṣèwé jáde, o lè jẹ́ author, o lè jẹ́ singer, o lè kó ẹ̀ papọ̀ as far as iṣẹ́ Ọlọ́run ló sì ń ṣe. So àá mọ̀ pé bí ọ̀nà mẹ́rin kò sí bó ṣe fẹ́ rí tó bá kàn báyìí papọ̀ tí ò ní work fún ẹ. Ṣùgbọ́n kò máa lọ wo pé bá Ọlọ́run wọ̀n wà, ó ní a friend of the world is enemy unto God. Tó bá sọ pé ẹ fẹ́ ṣe báyìí ná, tó bá lọ sí, tó bá kú láàrin ẹ̀ ńkọ́? Torí ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn singer lénìí tẹ́ wo yẹn, àwọn hip hop gbogbo yẹn, ṣọ́ọ̀ṣì náà wà tẹ́lẹ̀ o, ṣọ́ọ̀ṣì náà wà tó fi bọ́ síta tán lè padà mọ́. Ẹ lọ wo story wọn dáadáa, bó ṣe rí nìyẹn. Tèmi kan ni pé tẹ bá wò lóòótọ́ láwùjọ lénìí, àwọn nǹkan aládàárandan òun ló máa ń mú wá ṣe máa rò pé èṣù ti gbàjọba nìyẹn. Ọmọ Ọlọ́run ni kò fura. Nǹkan kan dẹ̀ ni pé gbogbo ohun tí ẹ̀mí òkùnkùn bá ń ṣe, the end ò kí ń dà o. Gbogbo tẹ́ bá torí pé kí ni gbogbo kíní yẹn á máa lọ bó ṣe kó lọ bẹ̀tì, ó máa lọ díẹ̀, ó máa padà bounce back ni. Èèyàn kan pè mí níjọ́ kan, ó lé mò ń sọ̀rọ̀ síṣẹ́ ṣe ìgbà kan àwo kan, mọ́kàn rẹ́rìn. Ọlọ́mọ ọdún mélòó lòun? Wọ́n dárúkọ ẹ̀ fún mi, mo níwò wọ́n á bẹ̀ sí ní kí Ifá fún, mò ń kí Ọ̀rúnmìlà, mò ń kí Ògún. Ah, kán tó bí ẹ làwa ti wà ń di nǹkan tó wọ́n wò yìí. Kí ló mọ̀ tó ń pè bẹ́ẹ̀? Wọ́n ní mi ò hate anybody, ṣùgbọ́n don't tell me I don't know what I'm doing. I will not challenge you, don't challenge me. Gbogbo ohun tí èmi ń sọ fún ẹ, màá fi hàn ẹ́ bó ṣe wà. Ohun tí wọ́n ń ṣe ẹ, màá máa fi ẹ̀rọ ẹ̀hàn ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ti gbé ọ̀tún, mo ti gbé òsì. Ibi tọ́lọ́run tò mí sí ni mo wà. Mi ì dẹ̀ bẹ̀bẹ̀ débẹ̀. Ọlọ́run force mi ni kò ní ṣe. Mo máa ń sọ all the time. Ṣùgbọ́n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni pé tó bá jẹ́ ọ̀ṣákálá, kò jẹ́ ọ̀ṣákálá. Tó bá jẹ́ ọ̀ṣokolo, kò jẹ́ ọ̀ṣokolo. Ọ̀ṣákálá, òṣokolo kò yẹ anybody. Torí pé n tó ṣe yẹn sìn as a celebrity, àwọn kan máa tẹ̀lé system yẹn tó máa perish. Nínú account ẹ̀ ló máa kọ́ sí o. Torí pé kí ni tó bá ṣe tó fi tún ayé èèyàn ṣe, èrè wà fún ẹ. Tó bá tó bá ayé èèyàn jẹ́, èrò wà fún ẹ. So èèyàn gbọ́dọ̀ very careful. Èèyàn kan ṣe rí, èèyàn kan sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, mo kàn wò ó pé ṣe rí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ Ọlọ́run tí mò ń ṣe, iṣẹ́ ń gbọ́ mi, olótù?
Àgbọ́yé.
Iṣẹ́ Ọlọ́run tí mò ń ṣe, iṣẹ́ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo máa ń wo bẹ́ẹ̀ lómi ṣe máa ń ṣe, mo kàn máa ń rẹ́rìn. Ẹlòmíà máa gbàdúrà látàárọ̀ dálẹ́, ẹlòmíà wà lórí òkè, ẹlòmíà á kàn wọ́n báyìí. Máa kàn pè mí ní last week, bá ti ṣe ètò tán ni ìyàwó ẹ̀ bóyá tẹ̀ nǹkan mọ́lẹ̀ ní o, àtọ́jú oorun ni, ẹsẹ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹrà níṣà, ẹsẹ̀ ọ̀tún ẹ̀ báyìí. Aláwọn lọ́dọ̀ pásọ̀ kan, àwọn ṣe gbá wọ́n sábẹ̀ sí sọ wọn ẹran kan, kí náà ń pè bẹ́ẹ̀. Ọlọ́run o, àwọn ọmọ ẹ̀ tún dé, kí la lè ṣe? Ọlọ́run ní kí ní kó lọ ra iyọ̀, kó wá fi iyọ̀ kó fà gbogbo ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ tó fi ń tẹ́lẹ̀ ní o, kó wá yún ẹsẹ̀ ẹ̀ dànù. Bó ṣe yan báyìí, ọfà yẹn jáde ni. Ní ìgbàdúrà kankan máa yẹn wá, mùsùlùmí ni o, máa yẹn wá pè mí níjọ́ kẹta. Ó ní ṣé mo mọ ní tí kìíní ti kọ́ sí o? Ó ní kí ni kóun lọ mú àwọn onílé ń gbowó lọ́wọ́ èèyàn tó lọ́n bá ní kó síìdì ní kó so aláìní mo dẹ̀ máa fún, kódà mo lè fún ẹ́ receipt wọn bá send ẹ̀sùn wọn tán. Ó wá bèrè kí wàá mo ṣe ń live. Mo ní Ọlọ́run ló ń ṣe, torí Ọlọ́run sọ pé the just shall live by faith. Olótù, tí bá ní kí n máa ka àwọn nǹkan yẹn lóríṣiríṣi. Èèyàn kan pè mí níjọ́ kan pé ẹ how many ti ẹ mo sọ fún, mo ní kó pe nọ́mbà yìí, ẹ wá pòńtọ̀ mẹkáníìkì ni inú oyè pòńtọ̀ ní pòńtọ̀ òun ò tiẹ̀ tó kàwé, torí àdàbẹ̀ embarrassment. Ó máa ń gbaṣẹ́ gan, ó wá gba mọ́tò ńláńlá kan, mọ́tò yẹn, mọ́tò wà very expensive. Wọ́n ṣe dáwọ́ lé nìyẹn, wọ́n bẹ̀ sí jẹ gbèsè. Mo wá sọ fún, mo ní ọtọ́lọ́run ní kò ṣe rè. Ó ní kí ni láti ẹ gbàdúrà. Mo ní Ọlọ́run, màá gbàdúrà fún ẹ, ṣùgbọ́n tó máa ṣe ni pé Ọlọ́run ní tó bá ti jí láàárọ̀, Ẹ̀kọ́ wájú ilé ẹ̀kọ́ ògùn tó bá ti wá dé ṣọ́ọ̀bù sórí mọ́tò yẹn, kó start ẹ̀. Mọ́tò tó start fọ́sẹ̀ 2, bó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ni. Ah, ó máa ń yàlẹ́ ṣé rí gbogbo nǹkan yẹn, torí pé mo dúró ti Ọlọ́run yẹn ni ó ṣe sọ gbogbo nǹkan yẹn fún mi. Ẹni máa dúró ti Ọlọ́run kò jogún òfo. Àwọn èèyàn máa ń kánjú, a máa ń kánjú gan. Ṣe nílé ayé máa ń sọ kinní kan: you can't be the best, you can't be the worst, always be between. Tọ́lọ́run bá kádàrá kọ́ ọmọ tó bí ló máa sọ ẹ́ dé èèyàn, tó bá sáré títí òní débi tó lọ, ọmọ ẹ̀ ni o. Ṣùgbọ́n tó bá ti sáré jù, wà bá lẹ́nu sàárè ni. Nǹkan tó ṣe ẹ́ ràǹgó, torí ọdún mi dùn pé ẹ ló ti repent kó tó di pé ó lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ o. Ṣùgbọ́n àwọn tó bá copy ẹ̀ tó repent, tí kò ní ẹ̀ bá tó mú ọ lọ, òun lọ́nà máa bì, torí is a leader. So tí mo rí nìyẹn, olótù.
Ṣé nǹkan tí ẹ̀ ń sọ báyìí ni wípé ní ibi tọ́rọ̀ ayé dé dúró sìn, ká má ní wípé a fẹ́ sáré deviate, pa fẹ́ sáré yàbàrá díẹ̀? Mo sì ti réèyàn kan rí sà, ẹ má bínú, mo ti réèyàn kan rí tó jẹ́ pé ó sáré yàbàrá lórí nǹkan tó ń ṣe, ó yàbàrá kúrò, ó ní òun fẹ́ yà kúrò lọ́nà Ọlọ́run díẹ̀, ó sáré yàbàrá díẹ̀ kúrò, ó ní kóun lè fi achieve àwọn nǹkan kan, kóun lè wá lo nǹkan tó ń achieve yẹn fún sí Ọlọ́run. Ó dẹ̀ dà bẹ́ẹ̀, ohun tó gbèrò yẹn ó rí bẹ́ẹ̀ tó tọ́, ó ti wá ń padà báyìí láti wá máa lò fún iṣẹ́ Ọlọ́run. Irú yẹn náà, ṣé a fẹ́ sọ pé Ọlọ́run ò mọ̀ sí, inú Ọlọ́run sì ní dunnú sírú ẹni bẹ́ẹ̀?
Ah ah, bòmí ilẹ̀ ń gbọ́rọ̀ lọ, kò sí ní taṣí tọ́lọ́run ò mọ̀ sí. Ẹni tó lọ jalè, Ọlọ́run mọ̀ sí. Ẹni tó pààyàn, Ọlọ́run mọ̀ sí, because Ọlọ́run ló ní gbogbo ilé ayé. Bẹ̀ ṣọ́lọ́run rán ẹ níṣẹ́ yẹn? Ṣọ́lọ́run rán ẹ níṣẹ́ yẹn ní tó matter nìyẹn. Kò sí ní tọ́lọ́run ò mọ̀ sí o, ṣùgbọ́n ṣé Ọlọ́run fi iṣẹ́ yẹn rán ẹ? Ní tèmi kàn ṣẹ́rí ìtẹ́ sọ yẹn, mi ní kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n it's dangerous game, 50-50 ni. Mi ì dẹ̀ fẹ́ kí èèyàn máa gamble pẹ̀lú life, torí kò sẹ́ni tó ní ẹ̀mí, Ọlọ́run ló ní. Tó bá rò kó máa work, tí ò bá lọ work ńkọ́? Torí èyí tẹ̀yìn rí nìyẹn, àwọn tí kò work fún, kí làwọn yẹn fẹ́ ṣe? Torí kò sínú Bíbélì bẹ́ẹ̀ pé Ọlọ́run pe ẹnìkan, ó wá yà bàrà, ó wá padà. Torí ẹni Bíbélì ṣe jẹ́ pé ìwé tó wọ́n máa tọ́ wa sọ́nà ni. Tó ti yẹ yín sìn, tó bá fèsì ìṣòro nínú iṣẹ́ ìránṣẹ́, wàá lọ bá Ọlọ́run pé kí ni mo lè ṣe? Bẹ́ẹ̀ Ọlọ́run lè sọ pé kó máa lọ ṣe tí ò dáa, wàá padà wá. No. Àsìkò tó ń ṣe yẹn, àwọn kan ń rí ẹ, wọ́n dẹ̀ ń copy ẹ̀. Táwọn bá ṣe tí ò bá work ńkọ́? Ọrùn ẹ ló wà, ọrùn ẹ ló wà náà, because you are the leader. Wọ́n ní role model wọn, wọ́n dẹ̀ mislead wọn. O lè mí èkì ẹ̀ ṣe gbogbo ẹ̀, àtúbọ̀tán ẹ̀ ńkọ́? Àti kíbi tó máa padà dé sí ojú ọkàn wà tó wà padà lọ jíṣẹ́ fọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Irú Saint Janet tí wọ́n kọ́kọ́ kọrin ní ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, kó tó di pé wọ́n tún yí orin padà, kó tó di pé wọ́n tún wá padà again sí ìlànà pé ká kọrin Christianity, kì í ṣe orin ẹ̀sìn sà, ṣé ìlànà báwọn náà ṣe rin ìrìn àjò ayé wọn yẹn, ṣáà lè lójú ìwòye tí yín, ṣáà lè sọ pé ó ní ìtẹ́wọ́gbà àbí òní?
Ìyẹn mo sọ fún yín pé láti ilẹ̀, mo sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe sọ fún mi àbí òun náà ṣe study ẹ̀, ó ti repent kó tó di pé kú dé. Ọlọ́run dẹ̀ lòun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀
bí kò ṣe kó ronú pìwàdà.
Wá ti lè ronú pìwàdà. Ṣùgbọ́n tí ẹ̀sìn ó ti ronú pìwàdà already, ṣùgbọ́n kò ṣe game tó dáa. Tó ti yẹ yín sìn, torí pé Ọlọ́run ló lè ẹ̀mí wa. Òun tó ṣe kinní yẹn sì tó àrò pé òun máa pẹ́ tí ò lọ pẹ́ ńkọ́, tó yẹ pé nínú àárín ìgbẹ̀yìn lórí ó ti tán dé bá, kí ló fẹ́ sọ? Ọlọ́run dẹ̀ rèé, kò ní kẹ́nìkan gbèjà òun o. Ọlọ́run tó jà ara ẹ̀ gbé. Tọ́lọ́run bá rán ẹ iṣẹ́, tíṣẹ́ yẹn bá lọ déédéé, ṣẹ́rí tí ò yọpọ̀lọpọ̀ ni pé Sodom and Gomorrah ẹ, ìlú méjì nínú ọ̀fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ rí wípé family kan péré Ọlọ́run tẹ́wọ́ gbà tó ní kó má parun lórí di country méjì. Ìyàwó tún wu ẹ̀yìn, ó rò kọ́ lọ́ọ́ máa pìtì pa ń pọ̀ ní Ọlọ́run sọ ọ́ di iyọ̀. Kò sí ìtòkọ Ọlọ́run o. Tọ́lọ́run bá pè ẹ́, dandan kọ́ ni kò ní ṣọ́ọ̀ṣì everywhere o. Dandan kọ́ ni kò ní member 1 billion. Ìtọ́lọ́run fẹ́ ni pé gbogbo tó bá ń ṣe fún kó jẹ́ lórí òtítọ́, ó dẹ̀ ṣe bóun ṣe fẹ́. Torí pé kí ni èrò pọ̀ tọ́lọ́run lè lò, kò ń ṣe wọ́n nìkan. Máa sọ pé kò fẹ́ ran Ọlọ́run lọ́wọ́, kò máa ṣe ohun tí kò tọ́. Ọlọ́run fi ṣe ìran wa o. Ẹni bá ń ṣe orí ẹ̀kọ́ ń tanra ẹ̀. Bí mi ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣeun. Mo ti rí èèyàn kan tó sọ wípé Àǹtí Saint Janet, pé àsìkò tí wọ́n ń kọrin yìí, tán kọrin ìdàkejì tí wọ́n hot lójú méjèèjì, pé wọ́n ti fi ṣe àǹfààní fúnlùú, wọ́n ti fi ṣe àǹfààní fáwùjọ, Wọ́n ti jẹ́ kí ọkọ àti ìyàwó kí wọ́n mọ bí wọ́n ṣe ń ní ìbáṣepọ̀ àti ìbálòpọ̀ tó dáa láàrin ara wọn, torí irú àwọn orin báyìí wọ́n ló jíńjà àwọn, ó dẹ̀ túbọ̀ mú kí ilé tó yẹ kó yẹ̀ dànù, kí ilé yẹn túbọ̀ wà níṣọ̀kan, torí ó ń fa ọkàn wọn sí ìbálòpọ̀ eléyìí tí ó mú kí ìfẹ́ tó jíire kó wà láàrin ọkọ àtaya. Sà, kí ṣé kí lẹ rí sí?
Olóòtú, nítorí ìbálòpọ̀ la ṣe ń fẹ́yàwó.
Ó wà lára ẹ̀.
Ẹ wà lára ẹ̀, ṣé torí ẹ̀ la ṣe ń fẹ́yàwó?
Ẹ ó jẹ́ ọ̀kan gbòógì nínú ìdí tá a fi ń ṣègbéyàwó.
Tára ọkọ ò bá tára ọkọ ò bá yá ń sìn, tára ọkọ ò bá yá, tára ọkọ ò bá yá tàbí ìyàwó nìkan kan ṣẹlẹ̀ sí, ṣé ìbálòpọ̀ á lè wáyé? Ta ló wá ta ló mókun ẹ̀mí wọn dání?
Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o pé ẹ má bínú bíi tẹ́ẹ̀dé yẹn, ẹ má gbàgbé pé Bíbélì sọ wípé ẹni tí ò bá lè mára dúró, ó sàn kó ní aya tàbí ní ọkọ.
Ọlọ́run. Ṣe rí Mi ní kéèyàn má fẹ́ mi ní kéèyàn má fẹ́ ìyàwó o. Ṣùgbọ́n má jẹ́ ká capitalize ìgbéyàwó sí ìbálòpọ̀. Ìbálòpọ̀ pọ̀ káàkiri, àmọye brothel, àmọye àwọn ọmọ kiri, ọmọ ní títì tó ń wá tó wọ́n lè fowó tàn, ṣùgbọ́n sí torí ẹ̀ ní torí ẹ̀kọ́ kẹ́ ẹ lè form family tiyín ni tó ti yẹ yín sìn. So tó bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run bá ní ẹ́, bóyá orin ló ń kọ ní o, bóyá àwọn oníwàásù ní ẹ́ ní o, tó jẹ́ pé torí ìbálòpọ̀ lọ́wọ́ ti ń preach pé ẹ fẹ́ fi tó lé ní iṣẹ́ ara ló ń tọ̀ ń jẹ́, torí yẹn ò sínú Bíbélì. Bíbélì dẹ̀ ní manual fún wa tó ń dà GPS Kìrìsìtẹ́nì nìyẹn. That's why Joshua 1:8, only the word I hear the sorry, only this word of the law shall not depart from your mouth. Meditate on it day and
Ṣé ẹ ṣì wà ń bẹ̀, sà?
Ọ̀rọ̀ ṣítí, ìyànjú, encouragement word ló lè tó lé fún yàn. Àmọ́ yẹn tó níyàwó lélẹ̀ tó yẹ pé ebi ọ̀yọ́ wọ́n ti ara wọn kò mú fún wọn gbàtẹ́bí dé tọwọ́ tábà wọn. Ṣé tí o ti jẹun tó fẹ́ bóbìnrin sùn, àbóbìnrin tí o ti tóbìnrin náà fún lóúnjẹ wà ní kó tẹ̀ dílẹ̀ fún ẹ. So ẹ jẹ́ ká máa táwọn bá ń sọ̀rọ̀ wọn kọ́ máa balance ẹ̀. Yes, it's part of it, but wà á torí pé torí ìyàwó amẹ́yẹ kan dání ní tó wọn ló ń ṣe, Ọlọ́run òun rẹ nínú iṣẹ́ bẹ́ẹ̀ tó tí mo lè sọ sí yẹn nìyẹn, olóòtú.
Ok, n tẹ́ ń sọ báyìí ni wípé orin yẹn ò lè ní àǹfààní kan tó lè ṣègbéyàwó.
Ṣe rí àmì marriage counselor in tó lè ṣègbéyàwó láǹfààní pọ̀, kì í ṣe kí èèyàn capitalize ẹ̀ lórí sex nìkan, sex nìkan. Ṣe rí, nígbà míì tí bá wo ọ̀rọ̀ marriage, a ṣe máa bẹ̀rẹ̀ from ministry every Sunday, believers marital knowledge, as from this Sunday to the December. A ṣe parí spiritual knowledge ní every Sunday láago 10 àárọ̀ lórí YouTube. Ẹ lè wò wá nínú church. Ṣe rí, ìgbéyàwó, wedding nìkan ni ó ní ṣe pẹ̀lú ọkọ àti ìyàwó. Ìgbéyàwó, ọmọ wà nú ẹ̀ o. No marriage that children are inside, and gbogbo tẹ bá ń ṣe yẹn làwọn ọmọ yẹn ń rí o. Ìṣenú ìgbéyàwó yẹn ló dẹ̀ máa build àwọn ọmọ yẹn. Wọ́n ṣe pé kò ní sex tẹ́ ń ṣe secret ní ẹ wà nù yàrá yín o. Fẹ́yàwó ń sìn, ẹ gbàgbé ẹ̀. Ó ṣe àǹfààní o, ṣùgbọ́n kò ṣe kí gbogbo ẹ̀ náà ni a ní ṣe pẹ̀lú sex, torí èèyàn á níṣòro ń gbà mí tí a wọlé wá. Gba àwọn ọmọ ìjọ mi lámọ̀ràn, ọmọ kan fine, ọmọ kan ṣe gbá. Tó bá ní ìṣòro bẹ́ẹ̀ kankan bá inú jẹ́, tó bá délé, ṣẹ́ni tó fẹ́fẹ́ lè gbẹ́ lámọ̀ràn? Torí òun ló máa bá, òun nìkan ló máa bá ń lé ìyàwó ẹ̀ lámọ̀ràn tó lè gbẹ́ lámọ̀ràn. Ẹ̀ jẹ́ kí ohun tó rò, bóyá fẹ́ ra cream, bóyá fẹ́ ṣe kánná, bóyá fẹ́ ṣe irun ojú bí abẹ̀bẹ̀, àwọn tó wà lọ́kùn ẹ̀ nìyẹn. Ntó dẹ̀ hot yẹ oní ìdẹ tó máa advice ẹ̀ wà nítorí sex. Ṣé sex ló máa settle wàhálà? Torí gbọ́ngàn ara ẹ̀ tí ẹ̀ ní dìde. So nítorí àwọn ìgbéyàwó ju sex lọ o. Sex is just a dot inside. So tí mo rí nìyẹn, olótù.
Ìbálòpọ̀ máa kó bí ìdá mélòó? Ṣé ẹ ṣì wà ń bẹ̀, sà?
Hello.
Ẹ yes sà, mo ní ìbálòpọ̀ máa kó bí ìdá mélòó?
Bóyá ìdá 5 nínú ọgọ́rùn-ún.
Ah, Àwọn kan mọ̀ ẹ̀ẹ́n. Báwo lẹ ṣe mọ̀ bẹ́ẹ̀? Kí lẹ fi ṣòdiwọ̀n tí
Ṣé tí mò ń ṣe ni? Ṣé mo láwọn èèyàn tó wà nínú ìjọ tẹ́ pé ọkọ àtìyàwó, ọkọ àtìyàwó pọ̀ rẹpẹtẹ, ìyàwó á máa complain pé ọkọ òun ò súnmọ́ òun, ọkọ á ní ṣé òun tó yẹ pé àwọn jẹ owó ilé, àwọn jẹ owó sukú àwọn ọmọ, ara yóò òun ò yá, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ náà, gbogbo nǹkan ẹ̀dẹ̀ rèé. Ẹ wo olóòtú, wọ́n dàbí ká máa sọ̀rọ̀ pé à ń gbàdúrà ni, àdúrà ni last, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, àdúrà náà fi ṣe first. Ọlọ́run ní watch and pray, kò ní pray and watch o. Wàá kọ́kọ́ put nǹkan into order, torí pé kí ni? Tínú bá dùn, ara dìde. Ẹ jọ gbàdúrà kapọ̀ kọ́nà sí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lówó lọ́wọ́, kí abẹ́ ẹni tí landlord tó ń fi náwó ìyàwó ẹ̀, tó ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ nínú iye pé ń jẹ owó náà, wọ́n ní kí àwọn èèyàn tẹ̀dí ilẹ̀ fún ẹ. Ẹ rò ó. Àbí ọmọ ń sì tẹ́ pé wọ́n abẹ́ ń sì pọ́ ọmọ ẹja lè ń ta o, tó ní ẹbí ń pa òun ni. Tẹ́ ẹ ronú pé àrùn ẹ̀ tẹ́ ò lélẹ̀, báwo ló kó àti ara àyàkọ rẹ ti fẹ́ dìde? So tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ àwọn nǹkan yìí, wọn kò máa ń wẹ lòmíì ni. Tó bá ti wà nínú marriage, wà mọ̀ pé ìyẹn ni lasting. Tó tí obìnrin ogun gbádùn, ó tiẹ̀ lè gbádùn obìnrin náà nulẹ̀, á máa kọ́ra mú ẹni. So èyí tẹ́ ń sọ nípa ètò sọ, ó sọ mi sọ pé nǹkan tó sọ ò dá o, ṣùgbọ́n kò ní ṣe pé general something tẹ́ ẹ máa sọ pé ó fi ń help àwọn èèyàn. Ọlọ́run ràn wá nínú ìrànlọ́wọ́ yẹn.
But but
Tẹ́ bá ń counsel èèyàn, a máa ń sọ nínú counsel náà pé obìnrin náà, ọkọ ẹ ló ní gbogbo ara ẹ o, má gbàdá kan fọ́kọ ẹ o, ṣùgbọ́n ìwọ ọkọ náà mínú ìyàwó ẹ dùn. So kí dẹ̀ mú ìyàwó ẹ dùn ní pé jẹ́ ká kó ẹ wú ṣètò ẹ. So tí o bá ṣiṣẹ́ lọ́wọ́ kọ́kọ́ lọ jalè ni. Bẹ́ẹ̀ ogun tí ò yẹ kí iṣẹ́ sí lọ́wọ́ kò yẹ kẹ́ fèsì ogun yẹ kẹjọ jà. Ẹ má torí sẹ́ẹ̀sì fẹ́yàwó. Àwọn àgbàlagbà ní ẹni bá tiẹ̀ ìyàwó tó bá fi jó fẹ́ ni ìran ló máa wò lọ. Wọn torí ìbálòpọ̀ fẹ́yàwó ní tí ẹ̀ máa ń wò pọ̀ tí ẹ pé uncountable ni. Sex yẹn the last, because ìgbéyàwó ń ṣe lórí ìwọ nìkan àti ìyàwó yẹn, àwọn ọmọ ńkọ́ tí ẹ̀ ní tọ́ wọn ni.
But ṣe mọ̀ pé, but sir, lára àwọn nǹkan tó máa ń tú ìgbéyàwó ká lónìí, tá bá ní àwò lé ìpíndọ́gba àti ohun tí ó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́, ìbálòpọ̀ jẹ́ ọ̀kan lára ohun tí ó sábà fa ìpínyà àti ìkọ̀sílẹ̀ nínú ìgbéyàwó. Ṣé bẹ́ẹ̀ ni sà, àbí bẹ́ẹ̀ kọ́ lójú òye tọ̀dọ̀ tí yín?
Olóòtú, Ẹ bá ń sọ pé ilé ẹjọ́ kò ń ṣe Kìrìsìtẹ́nì, à ń sọ̀rọ̀ ìgbéyàwó Kìrìsìtẹ́nì here, not general marriage I'm talking about here. Nídìbò míì ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ṣùgbọ́n ní Kìrìsìtẹ́nì, a ò kì í rí ìbálòpọ̀ yẹn gẹ́gẹ́ bí priority, torí kò wà biblical. Nítorí sex ní kò ṣe fẹ́yàwó tí wàá bá ní kí tó bá lè mára dúró. Ọ̀dà, ẹ jẹ́ kí n sọ story kan fún yín sí. Adam lọ́nà kọ́kọ́ dá. Adam ti wà nínú ọgbà yẹn, kí ló ṣe bẹ́ẹ̀ tó kí ló tó lọ́wọ́n dá papọ̀ at the same time? Ó fẹ́ kó ti strong, ó fẹ́ kó ti mọ gbogbo àwọn ẹ̀dí àkọ́kọ́, kó ti lè dá ilé ẹ̀tọ́ kó tó fún ní Eve. Nǹkan tí mo sọ yẹ yín sìn, kí Eve tó wá padà wá bá. Now, as a man, you must be a man. For example now, church tí mo ti kúrò tẹ́lẹ̀ kí ló dé mo gba iṣẹ́ ìránṣẹ́, wọ́n fẹ́ fẹ́yàwó sìn pé ah, ọ̀rẹ́ nìkan fẹ́ fẹ́ o, wọ́n á kọ́ béèrè pé ṣé o ti ready? Wá ló ti ready. Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ tó ń ṣe yẹ ṣó tó ọ nìkan jẹ? Bẹ́ẹ̀ ni. Ṣó o nílé? Kò ṣe yàrá kan o, flat ni o. Wọ́n á wò pé tó bá gba ibà ní salary tó sanwó salary, owó rẹ̀ bẹ́ẹ̀ nìkan gbélé, tó máa di pé ìjà máa ṣẹlẹ̀, èyí ló máa kùn tó yàwó àtiwá tìyàwó ẹ̀ náà. So from there, wọ́n náà ti mọ̀ pé oníṣẹ́ ṣe ìyẹn tó pé sex ẹ̀ wá bímọ kalẹ̀ rẹpẹtẹ, àbí táwọn ọmọ yẹn ò ní live. Eléyìí ọba ìyàwó ẹ̀sùn lọ́dún yóò bímọ ọmọ lọ bí méje, táwọn ọmọ yẹn lọ sí school, ṣé ọ̀fẹ́ kan ṣerú ẹgbẹ́ wọn ni? So ẹ gbọ́dọ̀ máa wò ó pé nǹkan tí mò ń ṣe yìí, kí ló fẹ́ ti ìdí ẹ̀ jáde? Bí ní kò ṣe pé kò sínú ẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ capitalize lórí ìyẹn. Destruction tó wà ń bẹ̀ ó ju adùn bẹ̀ lọ. Tẹ bá sọ pé tẹ máa lọ sí court, gbogbo yẹn ló lọ sí court, oríṣiríṣi ìdẹ̀ ni wọ́n. Àwọn sọ pé Christian, Christian, there are some people, they are called themselves Christian, they are not. Jeremiah 5:26 sọ pé among my people there are evil men. Among my people, Christian, there are evil people. They can pretend to be a Christian. Bóyá kan lè rí ìyàwó fẹ́, bóyá kán lè máa rí business tí ò jẹ́ wọn, ah, kwaya ní kíní kan máa fojú yẹn wò wọ́n, tó yẹ pé nǹkan mìíràn ṣe lábẹ́lẹ̀ tó ń tó gbẹ́lẹ̀ mi lọ sí ọ̀dọ̀ Jésù. Oríṣiríṣi ni o. So ẹ jẹ́ kí n stop bẹ́ẹ̀ torí àsìkò.
Ó dà, mo fẹ́ tún béèrè nǹkan kankan.
Àwọn ètò kan wà tá a máa ń rí lórí ayélujára lásìkò tá a wà yìí láti bí ọdún díẹ̀ sẹ́yìn, tán máa ń ṣe nípa ọ̀nà tí wọ́n ń gbà bára wọn lò pọ̀, tán ọkùnrin fi lè jẹ́ kíyàwó ẹ̀ gbádùn ìbálòpọ̀. Mo sì ti rí àwọn comment kan náà tó burú jáì, tó ń tú ilé ká, tó tiẹ̀ ti tú ilé ọ̀pọ̀lọpọ̀ ká tí wọ́n wá. A sì tún ti rí tàwọn míì tó sọ pé ó tún ilé tàwọn ṣe o, wípé nígbà tí ọkọ àwọn bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan tí wọ́n kọ́ àwọn yẹn, ó ń jẹ́ kí ìbálòpọ̀ àárín àwọn kó túbọ̀ máa gún. Kí lẹ rí sírú àwọn ètò ti eléyìí náà? Mi fẹ́ dárúkọ tí má ní dárúkọ ń sìn gbogbo èèyàn mọ̀.
Ṣé Blue film lẹ ń sọ?
Rárá o, rárá o. Fún àpẹẹrẹ, àwọn ètò bíi ti àwọn àǹtí Yínká, àwọn ètò bíi Bọ́sẹ̀dé JMK, ẹ̀hẹ́n, àpẹẹrẹ nìyẹn.
Ṣe rí, mo tún repeat fún yín. Tẹ bá nǹkan general yàtọ̀, ó dàbí ìgbà tí ẹ bá belong sí group kan. Okay, let me use soldier. Wọ́n ní once a soldier, you are forever a soldier, because that they are human being like you, but their system cannot be like you. Ṣé get me sìn? Ṣe rí, wọ́n sọ pé anyone in Christ is a new creature. You are not the same thing the way the people in the world think. All things must go away and behold, new thing. Ṣe rí, Yorùbá kòwé kan, wọ́n ní ẹni amọ̀délé là fẹ́, tí ẹ̀ bá fẹ́ ọmọ níjù, á ṣàánú ẹbọra. Wọ́n dẹ̀ ní bí kan tá a ti pàdé lọ́jọ́ ká máa rí bákan báwọn ti pọ̀wé yẹn náà, bí a bá ṣe rìn lákó ni.
Bẹ́ẹ̀ ni, bá ṣe rí la ṣe ń kó ni.
Wọ́n tó pàdé ọmọ ní club, wọ́n tó pàdé ọmọ ní street, wọ́n tó pàdé ọmọ nílé ijó, tó pàdé ọmọ nílé ọtí, wọ́n ti mọ̀ pé àtúbọ̀tán ẹ̀ máa rí bákan. Kì í ṣe pé sex yẹn kọ́ ni issue, ṣùgbọ́n product tó máa jáde lára yín yẹn, ṣé sex lè fẹ́ fi train wọn? Ṣé ń gbọ́ mi dáadáa? Torí àwọn èèyàn kì í ro nǹkan o. Moment ni àwọn kan tó ń sẹ́ máa fi ṣiṣẹ́ o, but what of future? Mi ní kó má satisfy ìyàwó ẹ o, tó yẹ yín sìn, it's normal. Satisfy, kò tún bèrè lẹ́pẹ́ ṣé wà okay, tó ló wà okay. Tí ò bá wà okay, sọ pé kí ni mo lè ṣe? Wà pé kò wá gbẹnu sí di obìnrin ẹni tó fi ń bá Ọlọ́run sọ̀rọ̀. If àwọn doctor wọ́n sọ pé àwọn germ kan àbẹ̀tẹ̀ ìbọ̀dà very careful. Ṣé wọn pé àágùn ara wa kò gbọ́dọ̀ kàn yín lẹ́nu? Germ ni àágùn ara nìyẹn o. Dípò ṣé tí àwọn yẹn bá kàn ń sọ̀rọ̀, má kàn máa wò wọ́n, má máa wò wọ́n. Ẹ má yẹ ká máa ọ̀rọ̀ general nìyẹn. General ni pé anybody, ṣùgbọ́n tí a bá sọ pé Christianity, bá a ṣe ń ṣe nǹkan ti wá yàtọ̀, a níwèé òfin. Tí a sọ pé pásítọ̀ kan ń ṣe bẹ́ẹ̀, pásítọ̀ kì í ṣe Ọlọ́run o. Pásítọ̀ ní pé pásítọ̀ ni devil, devil, devil no Bible. Èèyàn lè ka Bible láti lè Bible tí èèyàn lè kà, tí èèyàn lè cram ni, kò mean anything. Ṣùgbọ́n àwọn pásítọ̀ kan kò ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ ló gbọ́dọ̀ bá ṣe. Tó bá fẹ́ follow àwọn èèyàn, go ahead and do that, but for me, I will defend what I'm doing and I will follow the principle, because the word of God says, your word, Psalm 105, it's not verse 15 or something, your word are hid in my heart that I will not sin against you. Torí ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbénú èmi, á dẹ̀ máa direct mi ni. Tó bá wọn anybody kò ní mò ń ṣe ń ṣe ìyàwó òun rèé, bá anybody ká níyẹn bá Ọlọ́run ní kó máa ṣe, go ahead. Ṣùgbọ́n Bíbélì tèmi kà kò kọ́ mi nírú ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, olótù.
Mo wá fẹ́ béèrè béèrè kan sà ká tó máa lọ. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n lámọ̀ràn. Ó yẹ kó tó bí ẹ̀ẹ̀mélòó lọ́sẹ̀ tàbí ẹ̀ẹ̀mélòó lóṣù tàbí ẹ̀ẹ̀mélòó lọ́dún tó yẹ kán jọ mọ́ bára wọn ṣeré lákọlábo?
Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń béèrè yẹn? A rí bákan náà. Ọkùnrin mi ò strong. Obìnrin mi gan strong. Ọkùnrin mi like ẹ̀, ìyàwó ẹ̀ lè má like ẹ̀. Tó ti yẹ yín sìn, ó depend, kò ṣe predict. Ó dà ká sọ pé èmi lè ń jẹun lójúmọ́ nílé yín. Bákan yín bá ṣe rí ni, ẹlòmíì oúnjẹ ẹ̀kan ni, ẹlòmíì oúnjẹ ẹ̀mẹ́rin ni, ẹlòmíì oúnjẹ ẹ̀mẹ́ta ni. Depend bákò bá ṣe rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé ìtàn sọ yìí náà ṣe rí. Though ká ní wọ́n wà comfortable, àjókòó sọ ni. Nǹkan yóò tẹ́ mi lọ́rùn o, jẹ́ a máa ṣe báyìí o. Tó bá dẹ̀ tán, wọ́n á jọ yanjú ẹ̀. Ká ní à ó máa ń dùn mí ni, ẹ̀ lọ rí doctor. Ṣùgbọ́n kò sí reason tí ìyàwó gbọ́dọ̀ máa deny ọkọ ẹ̀, kò sí reason tọkọ gbọ́dọ̀ máa deny ìyàwó. Kò biblical. Ẹ gbọ́dọ̀ máa ṣe kíní ẹ̀ kó máa jọ tẹ ya yín lọ́rùn ni. Ìgbà tí wàá ti ń affect kan fún kan, ẹ gbọ́dọ̀ stop ẹ̀, torí pé kí ni? Ìfẹ́ ni Ọlọ́run. Ní tí ẹ̀ bá ń ṣe láì jẹ́ pé ìfẹ́ wá jẹ́ pé under duress ni.
Consequences máa ń wà jẹ́gẹ̀tẹ̀, torí gbogbo tẹ́ ń sọ yìí, èmi ò ní kí ẹ má sùn mọ́ ìyàwó ẹ̀ àtọkùnrin pé máa sọ yẹn di iṣẹ́. Ẹ̀rọ ti kọ́ ọmọ lẹ fẹ́ fi bí, ṣé òun lágbára àti bímọ méje?
Sọ́mọ nìkan ni ìbálòpọ̀ wà fún ni? Ṣé láti kàn fi bímọ nìkan ni?
Ó lè dọ́mọ. Ó lè dọ́mọ because normal thing ní.
Yàtọ̀ sí Yàtọ̀ sí pé èèyàn fẹ́ fi kó dọmọ, ṣé èèyàn ò lè ní fún ìgbádùn ara ẹni?
Olóòtú, nínú ogun tí èèyàn gbé síwájú èèyàn yìí, ṣé tí ẹ máa fi ayé tiẹ̀ ṣe ni kó máa bóbìnrin sùn, àkọ́ máa bọ́kùnrin sùn gbogbo gbà? Ò ní ro pé kí mo fẹ́ fi tóun ráwọn ẹgbẹ́ ẹ̀. Èmi ní nǹkan tẹ́mi ń rò kọjá gbogbo. Ẹ wo, èmi ò bẹ́ ṣé èmi fẹ́ kó gbà ní mo gbà wẹ̀.
Mo mọ̀ ọ́n béèrè béèrè ni o, Torí àwọn èèyàn ní o kán lè kẹ́kọ̀ọ́ ni o. So àwọn ìbéèrè tó wù àwọn èèyàn míì láti béèrè lèmi ń béèrè lọ́wọ́ yìí o.
Ó yé mi dáadáa. Ó yé mi dáadáa. Ó yé mi dáadáa o. Mi ò sọ pé kò yé mi dáadáa. Ní tèmi ń sọ ni pé ẹ gbọ́dọ̀ máa tẹ́ra yín lọ́rùn, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jókòó sọ. Má force ìyàwó ẹ̀, ìyàwó má force ọkọ. Tọkọ bá lóun ò fẹ́, ìyàwó á béèrè reason tó pé sì yẹn jẹ́ ní ìwà fílẹ̀ níjọ́ yẹn, torí gbà wá tẹ́ pé èèyàn bá nǹkan pàdé ń ta tínú ò ní dùn wálé fi yín sìn bá ti pẹ́ tí ń force ara yín, kò sí fẹ́ bẹ̀ mọ́ náà. Àwọn dá ti ní pé ó dáa bẹ́ẹ̀, torí ọkọ̀ mi kọ ọkùnrin mi tó lè máa dúró àwọn àlọ́ ṣe ń ta àwọn obìnrin mi, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jọ jókòó sọ ni. Ṣùgbọ́n kò sí any reason, ìyẹn máa ń sacrifice ni. Ṣùgbọ́n ká jẹ́ pé ẹ máa lọ wo blue film, ẹ gbọ́dọ̀ ṣe gbá, ẹ gbọ́dọ̀, ìyẹn ò sínú Bíbélì. Tó dẹ̀ sínú Bíbélì, èmi kì í tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lèmi ń tẹ̀lé.
Táwọn méjèèjì bá jọ agree kọ́?
Yes, ẹ lè ṣe bó ṣe wù yín. Ọkọ àtìyàwó ní ẹ dẹ̀ fẹ́ra yín legally.
Tọ́jú agree pé jáwo fídíò ní o, ká fún ojú lóúnjẹ o.
No, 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 kò ń ṣe bí fídíò. No, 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 kò make sense because àwọn fídíò yẹn, nǹkan ṣe é fún, nǹkan dedicate yẹ fún yàtọ̀ sí bí a ti ń rò. A lè sọ ilé ni ó deep gan. Tó tẹ̀ bá ṣọ́ra, bá ti mọ lára tán, ẹ máa ṣe bí ajá káàkiri nìyẹn. Táwọn yìí máa fi ka yín mọ́bẹ̀. Ìbá dẹ̀ ṣe léni, wọn náà táwọn ọmọ táwọn kan lẹ́yìn tá a lọ jí ẹyin lọ́jà, bá dìgbà tiẹ̀, mọ́tò ní a máa gbà ó. Tọ́ra ọmọ yá kẹ́kọ̀ọ́ lára yín. Tí ẹ bá ti ń ṣe nǹkan àṣẹ òbí, àwọn ọmọ ẹ̀ gbọ́dọ̀ máa wò kí làwọn ìfẹ́ kọ́ lára wa, kí làwọn ìfẹ́ kọ́ lára wa. Bìkọ́ tẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ iwájú lè máa sunkún nǹkan téèyàn ń ṣe lé nìyẹn. So àwọn tó gba wọn, gbogbo àwọn tó jẹ́ kọ́ láya nìyẹn. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹ kẹ́ ò ní bàjẹ́ ní orúkọ Jésù.
Ìbéèrè kan kù. Àmì ìbéèrè kan kù tí mo kàn sáré fẹ́ béèrè sà, ẹ má bínú. Ṣé mọ̀ pé sọ pé oníkálukú a ní strength jura wa lọ, ẹlòmíì lè jẹ oúnjẹ márùn lójúmọ́, ẹlòmíì ẹyọ kan lójúmọ́. Sà, kéèyàn wá tó ṣègbéyàwó, n tí wọ́n fi máa ń kọ́ wa nínú ẹ̀sìn ni wípé, pàápàá nínú Kristẹni, pé ẹ gbọ́dọ̀ tí mọra yín tẹ́ fi ṣègbéyàwó. Téèyàn bá wá ṣègbéyàwó tán, tí ipa ìkan wá gùn jù kan lọ, sà, ọ̀nà wo náà wàá gbé gbà báyìí o?
Ẹ tí ẹ bá ti fi èrú bẹ̀rẹ̀, tó bá ti délẹ̀, wàá fèsì ẹ̀ ni, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà tẹ́ pé wọ́n fẹ́ fẹ́ àwọn ní kó lọ gbàdúrà. Ọlọ́run ò lè fún ẹ ní kò ní bá tiẹ̀ mu. Ọlọ́run kì í fún yàn ní nǹkan tí ò bá tiẹ̀ mu o. Wàá lọ gbàdúrà bá oṣù 6, tọ́lọ̀ wàá ti sọ fún ẹ pé kó fẹ́ fílẹ̀.
Tọ́lọ́ ló ń fún yẹn ní àbẹ́yàn fúnra ẹ̀ ló ń wá fún rẹ̀?
Ìwọ ló máa wà, wàá lọ pọ́ síwájú Ọlọ́run kékeré ìdá fún mi. Tọ́lọ̀ bá ní kò dá fún ẹ, jẹ́ kó máa lọ, because consequences ẹ̀ nìkan tẹ́ ń sọ yìí, torí wàá máa rí àwọn ẹ̀rọ yẹn, ó dẹ̀ nílè kọ́ Ọlọ́run ní wọ́n ló sọ pé Ọlọ́run ló fún ẹ. Pásọ̀ gan máa blame ẹ. Nobody give you wife, you are done that to pray.
Sà, mo ti rántí ètò kan tá a ṣe rí láìpẹ́ yìí, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì gan, tẹ́ sọ wípé béèyàn bá bá yín lórí ọ̀rọ̀ pé ṣé ń fẹ́, ṣe mọ́ fẹ́, wípé ẹ sọ pé ẹni yẹn fúnra ẹ lọ gbàdúrà.
Tó lọ gbàdúrà.
Sà, Ẹ dẹ̀ sọ wípé wọ́n lè béèrè, wọ́n lè wá gbàdúrà sí i. Sà, ṣé ń tẹ́ ń sọ mbẹ̀ yẹn ni wípé yíyàn ẹni tí ò bá gbóhùn Ọlọ́run tàbí gbọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run tó gbàdúrà gbàdúrà, ṣé kò ní pẹ́ ń bẹ̀ báyìí?
Ah, no.
Ó ní wípé ó pín sí bí ọ̀nà méjì. Àkọ́kọ́, ẹlòmíì ó ní òun ni kó gbàdúrà fún rẹ̀, ó gbàdúrà gbàdúrà, òun ó gbóhùn, òun ó rí yàn, òun ó ṣe, kò rí kankan. Irú ẹni yẹn, ṣé ìwà ní pẹ́ ń bẹ̀? Ẹni tó bá tún wá lórí koko pé òkè ìgbà tó ò ti gbọ́ nǹkan kan, jẹ́ kó ń wọnú ẹ̀, tó wọnú ẹ̀ tán, tí ẹ bóyá ìyàwó ni ó gùdù dáadáa tó máa ń pẹ́, tí kì í sú òun tiẹ̀, ẹnìkejì ó sì ń sú òun, bóun náà ṣe bára wọn kalẹ̀ o?
Ẹ ṣe, olótùú. Ṣe rí, nígbà tí mo bẹ̀rẹ̀ Christianity journey, mo jẹ́ ẹ̀dá kan tó máa ń béèrè béèrè. Mo tún wá lọ sí different kind of school of Christianity. Mi tí ẹ mọ̀ kọ́lọ́ ń pè mí, èmi kàn ń ṣe tèmi kí mo fẹ́ tó. Mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé mo ní lóko kan láti kékeré ni, what doing what doing well. Bí èmi ṣe ń lọ láìpẹ́ tèmi nìyẹn. Ṣe rí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn. Tí o bá fẹ́ ní ọkọ, tó wà fẹ́ níyàwó tó yẹ pé tọ́lọ́run yàn fún ẹ, mo ń gba ọyàn lámọ̀ràn ni o: avoid girlfriend, whether online or physical. Wà neutral.
Kó má ní girlfriend.
Má ní girlfriend kankan rárá.
Òun wá kọ́ ni o, òun wáyàwó ni o, wà neutral. Ṣe é pé èèyàn ò lè jí lójúmọ́ lọ́kùnrin ká rẹ̀ má dìde? Wàá máa sọ fún Ọlọ́run, ara mi ń dìde, nfẹ́ yàn lè fún mi níyàwó ti tèmi. Ọlọ́run, Ọlọ́run dá o. Bí ẹ ṣe ń ṣe yẹn o, ẹ máa wọ Ọlọ́run náà. Kò lè tó oṣù 6, ìyàwó yẹn á yọjú. Bẹ́ẹ̀ dẹ̀ lóbìnrin náà.
Ìyàwó yóò yọjú.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bọ́lọ̀ ń ṣe máa ṣe é ní ọ̀nà àrà. Mò ń sọ̀rọ̀ pẹ̀lú experience tí mo ní fara ti tèmi àtàwọn tí mo sọ̀rọ̀ ẹ̀ fún. Ẹ jẹ́ kí n ẹ farabalẹ̀. Bójú obìnrin náà bá ní má fi ọkàn sẹ́nìkan pé, ah, bọ́dà tóbi bá ti kó dẹ̀ tó sì mí lẹ́nu. Irọ́ o, wàá neutral mind ẹ̀, wàá kọ́ sọ́nà pé Ọlọ́run o, rán ọkọ mi sí mi, rán ọkọ mi sí mi. Ṣe rí, Ọlọ́run ò burú o, unless kápẹ́wọ́ tó ń ṣe nǹkan yẹn tọwọ́ ò bá mọ́ dàpọ̀ tó bá tẹnìkan jẹ́rí tẹ́lẹ̀. Bí Ọlọ́run ṣe dá sí ṣe ní bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣe ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Mo ń gbàdúrà lánàá nígbà tá à ń ṣe program, mo dẹ̀ rí ẹyẹ, ó dẹ̀ jáde ní ọ̀run ẹnìkan. Bárí sísè tó ṣe ìfẹ́ dárúkọ ẹ̀ lọ́nláìn, ó ní lágbára, ó ń tàn tí yìí lè o. Mo sọ fún, mo ní ṣọlọ́run lè wọ Ọlọ́run, ah, Ọlọ́run ó ní dáàdì ẹ sọ bẹ́ẹ̀. Mo ní join program lọ́nláìn ni o, kò rí mi o. Ṣe rí, Ọlọ́run dáa, ṣùgbọ́n àwọn èèyàn máa ń fẹ́ fún Ọlọ́run ní condition, àwọn máa pretend. Ọkàn Ọlọ́run máa ń wò, ọkàn wa ẹ̀ Ọlọ́run máa ń wò. Tí ọkàn bá papọ̀ sọ́dọ̀ Ọlọ́run tó lè tẹ̀lé ìlànà ẹ̀, kò sí nǹkan tẹ̀ wá tẹ̀ ní rí. It's just a matter of time. Ṣùgbọ́n tẹ bá sọ pé ẹ fẹ́ ṣe lọ́nà tẹ Ọlọ́run ò ní sọ pé no, ṣùgbọ́n kí nìyẹn dúró dè nígbà tí èmi marry àti ìyàwó mi, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
That year ní church tí mò ń lọ, àwọn mẹ́rin la marry, èmi àti ẹnìkan ló kù. Gbogbo wọn ti divorce o. Ní church là ń sọ yẹn o. Kí ló fà á ni pé odidi ọdún 2 ti court. Mo tún wá fi ibi tó wà lẹ̀, mo tún wá lọ sí another state. Ibi tí mo wá wà yẹn, obìnrin pọ̀ débi pé pastor church yẹn wà tẹ́ pé òní area pastor ọ̀dọ̀ ẹ̀ mò ń gbé. Kódà àwọn kan bá sọ ẹ, ó ti níyàwó tiẹ̀ tó fẹ́, wọ́n ní àgbẹ̀ kò ní ìgì lọ́wọ́, ní àmọ́ àtọ́ ìyàwó láìpẹ́. So a ti súnmọ́ra wa, a jìyà nísìnyí, à ń jọrọ̀ ẹ̀. Gbogbo wọn ti fi ra wọn lẹ̀. Ilé tí mò ń gbé náà, three bedroom flat, ó fèsì ẹlòmíì, ìkọ́ àlẹ́gbẹ̀ẹ́ náà fèsì ẹlòmíì. Gbogbo wọn lọ́dọ̀ níyàwó àtọkọ, èmi àti ìyàwó mi nìkan lakọ̀, àwọn owó ti fọkọ wọn lẹ̀. Mo dẹ̀ ní sùúrù 10 good years, bẹ́ẹ̀ lòun náà.
10 good years kẹ́ tó wá ṣègbéyàwó, àbí?
Kí n tó rí ẹni tí mo fẹ́, tí mo ní girlfriend kankan.
Ok, 10 good years.
Mo ń rí àwọn èèyàn tó sí mi, àwọn èèyàn fẹ́ fowó tẹ, wọ́n fowó entice mi, mi ìdáhùn lóhùn. Torí pé kí ni? Wọ́n mọ̀ pé ọjọ́ iwájú mò ń sọ ń pa ẹ̀. Torí ẹni bá fẹ́ débi tó ń lọ, má máa ro ohun tó ń ṣẹlẹ̀ ń sì máa ro future kan tó fẹ́ ṣe o. Future yẹn ló matter. Now tí wọ́n sọ pé ẹnìkan sọ̀rọ̀ kan jọ́ kan pé ẹ tó wá dé pé wọ́n láì tẹ̀sán lẹ́ẹ̀kan ni ẹ tẹ́kọ̀ọ́ bá láìkẹ́ nǹkan tó wá fẹ́ kọ̀ ìyàwó àìkọ́ fẹ́ ìyàwó kejì ni mo ní no, o ti ṣe pàṣẹ, o ti parọ́ láàrin yẹn ni. Ọlọ́run ò ní fún ẹ ní ṣòkòtò kó jù díẹ̀ lọ o. Ọlọ́run dẹ̀ ní fún ẹ ní fìlà kó ṣù ẹ lórí. Ọlọ́run máa ń fún yàn tó bá ti tiẹ̀ mú ni. Dó nǹkan kéèké kan máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n tó ṣe manage, torí kò sí bó ṣe fẹ́ rí, kò sí perfect marriage, ṣùgbọ́n àkó àti òṣè manage tó kó máa ń fà lẹ́sẹ̀ síta ni. Ṣùgbọ́n ká sọ pé torí yẹn sì ọmọ á ṣe bákan, irọ́ o. Àtúbọ̀tán kí ni ẹ̀ máa difficult. Ìyẹn gbọ́dọ̀ pọkàn sọ́dọ̀ lọ tó bá ń wá nǹkan ni. Tó bá ti ń ṣe kámi kámi kámi, ẹ̀mí òkùnkùn á take advantage ẹ̀, ìyá dẹ̀ mú ìtí ò dáa. Tí mo lè sọ pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè nìyẹn.
Mo ń sọ kinní kan lẹ́ẹ̀kan wípé nínú ìbéèrè mi náà ni o, pé ẹlòmíì wá wà nígbà táwọn afẹ́ra tán, wọ́n tọ́ra wọn wò lójú ọ̀nà, wọ́n yẹra wọn wò, wọ́n kàn sáà fẹ́ra wọn wọlé tán náà wá rí i pé ah, akíkanjú ọkùnrin ogun ní ọkọ, ṣùgbọ́n ìyàwó jẹ̀lẹ́ńkẹ́ ó sẹ́lẹ́ńkẹ́ jọ̀ ni. So ẹ sì mọ̀ wípé ìkánjú kan lọ, wọ́n sì ṣe níbẹ̀rẹ̀. Kí lẹ lè sọ lórí eléyìí? Ọgbọ́n òun náà tà sí o.
Tẹ rí ìgbéyàwó Kìrìsìtẹ́nì, wọ́n ń pè kinní kan ní counseling, marriage counseling. Ó kéré jù, a máa ṣe fún 3 months, ó kéré nìyẹn, tá a máa kọ́ àwọn méjèèjì. After that 3 months, a máa fi that 3 months now, a máa béèrè àwọn ìbéèrè kan. Àìmọye àwọn bẹ́ẹ̀ tẹ́kùn tí bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́kùn wọn ò fẹ́ra wọn mọ́, torí bí a ti ń tíṣì yẹn, ẹ máa béèrè pé, ah, brother Táyé, Sorry, ìdájọ́ tó bá tá gbọ́ pé táyé bá ló ń jẹ́ o, ṣé tí nǹkan bá ṣẹlẹ̀, kí ló máa ṣe sí ìyàwó tó fẹ́ fẹ́? Yà máa gbọ́ àánú òun ṣe máa ṣe é lẹ́ni nínú yẹn báyìí ni máa yìí a ti sọ́kàn o, Sister Táyé táyé báyìí báyìí báyìí. From there, wàá ti máa mọ orí ẹni tó fẹ́ fẹ́. From there, wàá ti máa fà sẹ́yìn pé, ah, èmi tí mò ń lọ rè, torí counsel yẹn máa kó gbogbo nǹkan já pátápátá. Àdèmá record ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ wá nígbà tá à ń ṣe counsel bá sọ̀rọ̀ yìí, tí bá ti wá ṣe counsel yẹn tán, àwa fún wọn ní 2 months kó máa fi live papọ̀, kì í kó máa yọ gbé o, kó máa jọ communicate, kó máa fi intercall yẹn, kó máa fi bára wọn lò. From there, wọ́n á máa jà, wọ́n á máa parí ẹ̀, wọ́n á máa jà. Kó wá ti wá pé oṣù kẹfà yẹn, bíi 3 months again, tí wọ́n rí i pé àwọn lè manage ara wọn, àwọn lè prepare wedding. So kò sábà sí wàhálà. Tó yẹ mo jẹ́ pé Kìrìsìtẹ́nì nílé kò ti wù general bá ṣe ń ṣe nìyẹn, unless àwọn tó bá ń deceive ara wọn òun, torí pé ṣe rí ọ̀rọ̀ marriage, ọkùnrin kò dédé yà kúyà obìnrin, wàá ti máa rí signal ẹ̀ díẹ̀ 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 láti ilẹ̀ tó yẹ yín sìn bẹ́ẹ̀ tó àti kọ̀ọ̀bíà tó ń wo ẹwà, tó ń wo kọ́mọ olówó ni, tó ń wo pé, ah, tí wàhálà ìbá máa dé, ẹwà tó yàn ní ká o. Bó ṣe rí nìyẹn, olótù.
Ó dáa, àwọn ìbéèrè míì sì pọ̀ lọ́kàn mi, ṣùgbọ́n torí àsìkò, màá fẹ́ ká dá dúró síbi tá a dé yìí lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ nípa ti àǹtí olóògbé Saint Janet la fi bẹ̀rẹ̀. A mú wẹ́rẹ́wẹ́rẹ́ wọnú ọ̀rọ̀ àwọn míì tí wọ́n ń ṣe ètò tó ní nǹkan ṣe pẹ̀lú ìbálòpọ̀, ìgbéyàwó, títí ìyẹn dórí ọ̀rọ̀ àǹtí Yínká Bọ́sẹ̀dé JMK àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi táwa dé ń sìn, màá fẹ́ kẹ́ fún àwọn èèyàn ní àmọ̀ràn, kẹ́ ẹ sì tún kí àwọn mọ̀lẹ́bí olóògbé àǹtí Saint Janet. Ọmọ bíbí ìlú Ọ̀ṣun ni wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kẹ́ àwọn mọ̀lẹ́bí.
Mo ti fún wọn lámọ̀ tẹ́lẹ̀, mo kàn fẹ́ tún gbàdúrà fún wọn ni pé kí Ọlọ́run kó tù wọ́n lójú. Ohun tí olóògbé fi sílẹ̀ kò ní bàjẹ́ lórúkọ Jésù. Wọ́n dẹ̀ fẹ́ gbà bí lámọ̀ràn, kò sẹ́ni tí ò ní lọ. Ọmọ tó lògbé fi sílẹ̀, ẹ má kẹ̀yìn sí wọn, torí kò sẹ́ni tó mọ̀ la. Another thing ni pé àwa Kìrìsìtẹ́nì táwa fẹ́ sin Ọlọ́run, kò sin Ọlọ́run tó wà ní sin Ọlọ́run wà wọn ni kò gbà má sin Ọlọ́run pẹ̀lú mámónì ìsọ̀nbà bílíkà. Ìwọ náà dẹ̀ tó fẹ́ fẹ́yàwó, tó fẹ́ fọ́kọ, tó fẹ́ ṣe gbá kan, má torí sex fẹ́ wọn o, torí tí wàá obìnrin mi á sọ̀rọ̀ gbà lórí báyìí gan, oṣù 3 gan, ara ò ní mú sóbìnrin náà. Àádẹ́ ní pọ́ rẹwà báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹni ò dáa, ìṣesí ẹ̀ ò dáa. Bẹ́ẹ̀ lọkùnrin náà wàá ló sí gbọ́lẹ̀, ó ṣe gbá kan wọ́n àtẹ́ pé tó wá kọ́ báyà lọ báyìí àsọ fún ìyá ẹ̀ ní mọ́mí pẹ̀tì ni. So tí ẹ̀ fi fẹ́yàwó pọ̀, ẹ̀ gbọ́dọ̀ kọ́ gbogbo ẹ̀ ní tó counsel ẹ̀ wà. Tá fẹ́ fẹ́yàwó, kódà kó má jọ ọmọ ọ̀jọ́ mi, mo lè counsel ẹ̀. Mi ò ń gbowó lọ́wọ́ èèyàn, máa counsel yín. Tẹ bá lè bára yín dọ́gba ẹ̀ mọ̀. Máa dẹ̀ gba gbogbo àwọn tó wà nínú ìgbéyàwó lámọ̀ràn tó ń la nǹkan kọjá, ó ti nǹkan orí tó ṣe ìtagbára Ọlọ́run ò kà ń bẹ̀. Àwọn tó bá jẹ́ marriage counseling tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní kẹ́ lọ bá, má lọ bá àwọn tó yẹ pé máa ní ká lọ wo blue film, tọ́ra àwọn ọmọ yẹn á kọ́ nù nǹkan yẹn, á dẹ̀ àfẹ́ ìtọ́jú wájú wọn, ẹ̀yìn á dẹ̀ ti dàgbà. Ọlọ́run ní fi wá sílẹ̀. Iléeṣẹ́ ibẹ̀ yẹ kẹ́ kò ní bàjẹ́ lórúkọ Jésù. Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Ẹ lè lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, ẹ máa rí many programs àti pẹ̀lú ẹbẹ̀ yẹ́kẹ́ online bẹ́ẹ̀ tẹ́ máa kẹ́kọ̀ọ́, tàbí kẹ́ lọ sí the same Google, kẹ́kọ̀ọ́ Believers Citadel TV, program tá a máa ń ṣe nínú ìjọ mi náà lóríṣiríṣi tó máa ràn yín lọ́wọ́, ẹ ò rí ń bẹ̀. Ọlọ́run ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain, ẹ ṣeun. Ọ̀rọ̀ lílé ẹ̀yin èèyàn wa, ẹ kọ sí comment section yẹn èrò tiyín. Bákan náà, kí ẹ kọ síbẹ̀ pé kọ́lọ́hún kó tu àwọn mọ̀lẹ́bí àǹtí Saint Janet nínú. Kò wá mọ síbẹ̀ nìkan, mo fẹ́ fàsìkò yìí kí n fi sọ fún àwọn èèyàn wípé ìlera lọ́rọ̀, ó ṣe pàtàkì láti tọ́jú ìlera wa. Renix Reshape, wọ́n jẹ́ iléeṣẹ́ tó ń lo ewé àti egbò láti fi ṣètọ́jú ẹ̀dá. Ìpolówó wọn wà ní orí ètò yìí. Àwọn tó sì ti ń pè wọ́n, inú tí wọ́n ń dùn, wọ́n ń dúpẹ́. Ẹ tọ́jú ara yín lónìí, ẹ lo àwọn nǹkan tó jẹ́ ti ìbílẹ̀ wa láti tọ́jú ara yín lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ ti ìgbàlódé dẹ̀ ni wọ́n ń gbà á ṣe. Kò sí síbi tẹ́ wà ní gbogbo àgbáyé tí wọn ò lè fi ránṣẹ́ sí yín o. Ìyẹn ohunkóhun tẹ́ ẹ fẹ́ rà tó ní í ṣe pẹ̀lú àti tọ́jú ara yín, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bàbá BG, Bàbá Bóyè Gbénró, orin wọn tí wọ́n ṣe ẹ̀kọ́ náà, ẹ lọ máa gbọ́ lójú gbogbo social media handle. Ẹ ṣeun o, kò ní jù báyìí lọ. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Lónìí ni mo wí fún yín, ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀ pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kó sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.